Tẹ́nire bá lọ lókè èèpẹ̀, ọmọ aráyé wá ṣògbére omi lójú, wá ṣòjòjò fẹ́ni tó kú. Àṣé gbogbo kírákítà dúníyà tá a wà yìí, gbogbo mo fẹ́ dogún, mo fẹ́ dọ́gbọ̀n, mo fẹ́ kọ́lé kan kàbìtì tẹ́nìkan ọ̀kọ́ rí láyé, gbogbo mo fẹ́ kọ́lé kan tí ó dàbí ààfin ọba. Lọ́jọ́ òkú bá dé, ìmúlẹ̀ mú òfo ní gbogbo ẹ̀. Iyẹ̀pẹ̀ ní gbogbo wa, bó bá dọjọ́ ọjọ́ kan ó padà wá dèrúpẹ̀. Kúlù ṣe ifáàní, kò sí ohun tí ò ní kú, Ọlọ́wọ́n ọba mi nìkan ni ó ṣẹ́kù. Wòye àyà àná láriwo gbalé ló gbogbo lórí ìran Alhaja Rukayat Gawat, mùsùlùmí olóòótọ́, oníwírìdí òdodo, abániwíbánidébẹ̀. Gbogbo ẹni tó bá súnmọ́ Alhaja Rukayat Gawat yóò mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá gbé déwájú Alhaja Ruka, ẹ̀rín ni òjì ọkọ̀ ọ̀nà yóò sọ́dàwàdà, yóò sì láǹfààní, yóò gbé kò lẹ́mìí rẹ̀. Nínú gbogbo olórin tí mo mọ̀, Alhaja Rukayat Gawat ló jó lórí nǹkan tó ṣe wípé bọ́bá wá bọ́ ọ lálejò, kò ní fẹ́ jẹ́ o náwó, yóò tún fẹ́ ná tàpó rẹ̀. Bọ́ ọ bá sì lọ bá lálejò, àpọ́nlé yìí pọ̀, ẹ̀rín ni kó o tó kúnlẹ̀ ó ti ba búbú. Kèé ríra rẹ̀ bí ẹni tó jámọ̀ kankan pé gbajúmọ̀ lòun. Àwàdà, tẹ̀ríntọ̀yàyà, ìwà pẹ̀lẹ́. Béèyàn kan bá lóun fẹ́ ríbi tí Alhaja Gawat ti bínú rí, a kò wọ́pọ̀, nítorí ọlọ́yàyà èèyàn ni. Iwájú tó dojúkọ kó má ṣòro, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ làwọn ọmọ kéékèèké yìí. Olúwa mọ́bẹ̀yìn náà jẹ́. Ó wá rí gbogbo àwọn alásọkúnjẹ ẹlẹ́nu mọ̀rímọ̀ sọ wèrè jàgídíjàgan èèyàn tí wọ́n ń sọ bó tó wóró, ẹ má dá wọn lóhùn. Never you argue with stupid people. Ọ̀rọ̀ mi dorí òdorí, ó dorí ìkan tí ń pera rẹ̀ nílẹ̀gbá, ó sì dá mi lójú àwọn onílàákàyè pọ̀ lẹ́gbàá. Ẹ̀gbá ọmọ àfìpàpọ̀ àyànràngbolẹ̀ ṣúkẹ́ṣúkẹ́, ẹ̀gbá ìgbà gbogbo, ẹ̀gbá tí ń bẹ lẹ́yìn ọ̀rọ̀ rẹ̀ kò jẹ́ kí n mọ bí ń ṣe láǹfààní tí fi wọnú ọ̀rọ̀ rẹ̀. Àmọ́ òkú kú, òkú sunkún òkú, akásọ lórí sunkún ara wọn lẹ́gbàá. Múra kó ojú sáyé kọ́ ọmọ lọ́mọ. Gbéyàn bá kú, ẹ ṣòjòjò, nítorí àwáyé kúkan ò sí. Gbogbo ayé lẹ wọn náà fún tán, ta ló mọ tí ó gbẹ̀yìn oníkálukú wa?
Ṣùjẹ́ kárábìnrin yìí tán sídìí tó tán sí yìí, ẹ̀yin onísúfí, ọmọbìnrin yìí, ọmọbìnrin dẹ̀ dákẹ́. La ilaha illallah. Ó kú sídìí iṣẹ́ orin kíkọ, sídìí ìmáa ṣe tàbárùjù, ìmáa jáde bó ti wù ú. Ó kú sídìí ìmáa gbọ́ràn sọ́kọ lẹ́nu, ìmáa tẹ̀láṣẹ ọkọ, ìmáa sí lábẹ́ ọkùnrin gidi. Ó kú ní sídìí ìmáa wọṣọ tó wù ú. Ó kú sídìí kíkanyín Mọ́kà, sídìí ìmáa kọrin káàkiri ayé. Obìnrin sì tán sídìí kíní yẹn.
Ṣé bí wọ́n ṣe ń ṣẹ̀sìn Islam lẹ́ ń ṣe yìí? Ṣé bí Islam ṣe kọ́ wa pé ká ti sọmọ ìyá wa tó bá lọ rèé? Àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n pè mí gan-an, a rí òjòjò lára wọn tó ní kálukú ń banújẹ́. Kí wá lẹ wá ń pera yín lọ́mọ ìyánú ẹ̀sìn sí? Ló fi jẹ́ pé bẹ́ẹ̀ bá wọ̀ ọ̀rọ̀ Islam ọ̀hún gbà mí, a sì súùyàn àti wèrè àtòpònú, àtẹni tó dá làákàyè ara rẹ̀ ní, àtẹni tí ò dá làákàyè ara rẹ̀ ní, àtẹni tó kéwú yanjú, àtẹni tí ò kéwú yanjú. Bí mi bá kéwú yanjú, àtẹkẹlẹ lẹgẹtẹlẹ arabiya, wàhálà ní ọ̀pọ̀ kéwú ọ̀pọ̀, àlùbáríkà lè mọ̀ sí. Èyí tó bá tún wá ké tí ọ̀bá ké yanjú, yóò dàbí ìrẹsì tá a ní tá a sì tún lásàwọ̀, agídí wọn máa ń pọ̀ gan jọjọ ni o. Irú ẹni tí irú lẹ́gbàá yìí, a sọ̀rọ̀ bí ẹni tọkọ̀ jálẹ̀, a sọ̀rọ̀ bí pòun àtọlọ́run wọ́n jọ jókòó, wọ́n jọ kọ kádàrá pé ní báyìí ní ọ̀wọ̀ náà, ní báyìí ní ọ̀wọ̀ àlìjánà. Ta ló mẹni tí ó wọ̀ náà? Ta ló mẹni tí náà torí rẹ̀ jò gẹ́gẹ́rẹ́? Àwọn ọ̀run nìkan lọ́mẹni tí ó là. It is Almighty God that select the chosen one. Ọlọ́run nìkan ló mẹni tí ó wà àlìjánà.
Ẹ rí gbogbo ẹ̀yin apẹnupínná. Ìyá obìnrin lẹ́yà súná ni bó sì tú a kì í ṣẹ̀ṣẹ̀ kó ṣáà má ti rìn ní òwò. Ṣé gbogbo wa dandan ni ká fọ́lọ̀ àkídà yín ni? Ó rí gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì àti ẹ̀yin tẹ́ jẹ́lẹ́sìn kan àbáláyé, ẹ bá wò pé bóyá bí gbogbo mùsùlùmí ṣe rí rèé. Bá a ṣe ní wèrè nínú ẹ̀sìn kan àbáláyé, la ní wèrè nínú Kìrìsìtẹ́nì, la ní wèrè nínú ẹ̀sìn mùsùlùmí. Wèrè ń bẹ nínú àwọn èèyàn. Tá a bá yọ ẹ̀sìn kúò, ìjéèyàn ara wọn gan ò tó nǹkan. Èèyàn kúta ìkú, ẹ̀ ń ṣe wóróworó. Ẹ ti ẹ̀já lọ sílùú Mẹ̀dínà. Nígbà tí ànábì kò ní Mọ́kà tí ń lọ sílùú Mẹ̀dínà, orin ni wọ́n fi kì tí wọ́n sọ pé tọ̀lá albadru alayna min saniyatil wada wàjàbá ṣíkìrù alayna mọ́ndà alìlà ìláyé ayọ̀ almafusu fina min tabla mùrùmùtọ́ jimta sharafta almadina maraba yàrá láàdá. Gbogbo wọn jó, wọn lùlù àti ìfọn, wọn fi pàdé ànábì. Ṣé a kì í rí wọn Mọ́kà? Kí ni wọ́n lu? Wọ́n lu bàndírì. Bàbá wa lu gángan tá a lu yá àlù ṣe bí lu tiwa ni. Húbùrọ̀ wá tọ́mìnà lè mọ̀ kéèyàn pọ́n àṣà àti ṣe lu rẹ̀ rí tó ti sọ́ di oníná. Ṣé dandan ni ká lu bàndírì? Ó rí gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní tẹ́ kẹ́dùn, Olúwa wọ́n fi kú tó yáwọ́ pa wá o. Ikú tí ń pani láìpẹ́ ọjọ́, àrùn tí ń ṣe ni láìpẹ́ ọjọ́, Ọlọ́run kò ní yálé gbogbo wa. Ó wá rí Alájà Rúkọ̀yàtù, mo fàkókò yìí bí Ọlọ́run fáwọn ọmọ yín, àwọn ọmọ yín náà lẹ́yìn yín. Ọlọ́run ó dàgbà, ó dògbò, ó sì dirú digba. Ẹ̀yin náà kúrò aláwọ̀ mẹ́ta fún gbogbo àwa mùsùlùmí, ká tọ́jú ẹ̀ fún gbogbo àwọn òkú wa pátá. Ó rí lọ́jọ́ ebi bá ń palẹ̀, gbogbo wa ò ní sílé. Lọ́jọ́ ebi bá ń pọ̀ náà, a ò ní rìn lọ́nà. Ó rí Alájà Rúkàyàtì Gàwáàtì yòókù tún díjọ́ mi ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.